Gómìnà báǹkì àpapọ̀ orílẹ̀-èdè yìí tó sì wà látìmọ́lé àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ Department of State Service (DSS) lásìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí, Ọ̀gbẹ́ni Godwin Emefiele, ó mà ti pariwo síta, ó ti ké gbàjarè sí gbogbo ọmọ Nàìjíríà wípé kí wọ́n gba òun o, nítorí pé òun kú lọ. Kódà èdè òyìnbó ní Emefiele, ọmọ bíbí ìpínlẹ̀ Delta, ni ló fi pariwo náà lásìkò tó ń sun ẹkún níta gbangba pé "I am dying", ìyẹn pé mò ń kú lọ o. Ṣùgbọ́n o, tọ́pọ̀ àwọn mẹ̀kúnnù tí wọ́n kórìíra Emefiele kọjá sísọ nítorí ọ̀wọ́n gógó owó tó dá sílẹ̀ níbẹ̀rẹ̀ ọdún yìí, tí wọ́n sọ wípé kó máa forí tì í, kò ní kú gẹ́gẹ́ báwọn náà kò ṣe kú lásìkò tó dá ọ̀wọ́n gógó owó sílẹ̀. Ẹ rántí pé lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbàjọba lọ́wọ́ Emefiele ń ló pàṣẹ pé káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ gbé tí wọ́n sì ṣèwádìí ẹ̀. Lẹ́yìn tí wọ́n gbé Emefiele ni wọ́n fojú ẹ̀ balẹ̀ ẹjọ́ tó wà ní ìpínlẹ̀ Èkó wípé wọ́n bá ìbọn burúkú kan àti ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn nílé ẹ̀ tó wà lágbègbè Ìkòyí ní ìpínlẹ̀ Èkó, èyí tí kò gba ìwé àṣẹ fún. Ṣùgbọ́n o, lọ́sẹ̀ tó kọjá ìníjọba àpapọ̀ ni wọ́n máa yí ẹ̀sùn Emefiele padà, tó sì jẹ́ wípé ọ̀tọ̀ ní ẹ̀sùn tó fi kàn báyìí, ìyẹn nílé ẹjọ́ tí wọ́n gbé lọ ní ìlú Àbújá. Ǹjẹ́ ẹ̀sùn wo ìníjọba àpapọ̀ wọ́n fi kan Emefiele báyìí? Ẹ̀sùn jìbìtì owó tó dín díẹ̀ ní bílíọ̀nù 7 náírà, ìyẹn ₦6.9 billion, iná máa fi kan Emefiele báyìí o. Wọ́n ní Emefiele òun àti iléeṣẹ́ kan tí wọ́n ń pe iléeṣẹ́ ọ̀hún ní April 1616 Investment Limited, tí ọkùnrin kan tó ń jẹ́ Ọ̀gbẹ́ni Sadatu Yaro tó jẹ́ olùdásílẹ̀, ó ní ṣe ní Emefiele ni wọ́n máa gbé owó burúkú ìfún, owó tabua tí wọ́n gbé fún lọ́nà àìtọ́, tí wọ́n jọ pín mọ́ àárín ara wọn lọ́wọ́, èyí tí ó lòdì sí òfin báńkì àpapọ̀ orílẹ̀-èdè yìí àti ìjọba Nàìjíríà. Ọ̀rọ̀ ìganá máa gbé Emefiele lọ sílé ẹjọ́ l'Àbújá lọ́jọ́bọ̀ ní ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ yìí ni wọ́n gbé lọ sílé ẹjọ́ sí o pẹ̀lú Ọ̀gbẹ́ni Sadatu Yaro. Ṣùgbọ́n tó jẹ́ pé nígbà tí ọ̀rọ̀ náà tí kò tí adájọ́ tó sún ẹjọ́ náà síwájú, ìní Emefiele máa bú sẹ́kún nínú ilé ẹjọ́ tó sì ń pariwo "I am dying", ìyẹn pé mo máa ń kú lọ, ẹ gbà mí o. Àwọn agbẹjọ́rò Emefiele, àwọn ni wọ́n sáré súnmọ́ tí wọ́n rẹ̀ lẹ́kún, tí wọ́n ń sọ wípé kó forí tì nítorí pé nǹkan yóò dára. Ṣùgbọ́n o, ọ̀pọ̀ àwọn mẹ̀kúnnù ni wọ́n ń sọ fún Emefiele pé nígbà tí ọ̀wọ́n gógó owó bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ ọdún yìí, táwọn náà ń pariwo páwọn ń kú lọ, èsì tí Emefiele àti ọ̀gá ẹ̀, ìyẹn ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ń fáwọn ni pé káwọn máa forí tì, yóò dára. Wọ́n ní táwọn náà sọ fún ni pé kóun náà máa forí tì lọ nítorí pé yóò dára.